Wa tó lé, ojú wa tó kó.
Àwọn bàbá wa bọ̀, wọ́n ní ọgbọ́n ẹnìkan ò tó, bẹ́ẹ̀ ni ìmọ̀ ẹnìkan ò jọ bọ̀rọ̀bọ̀rọ̀. Torí ẹ̀ gan ló jẹ́ kí n mú ètò tí mo fẹ́ mú wá fún yín yìí. Mr. Ọlámike ló ṣe, mo ti fẹ́ mú wá fún yín kí gbogbo ẹ̀yin èèyàn wa kẹ́ ẹ wò. Ọgbọ́n ń bẹ ń bẹ. Ò bá jẹ́ Yorùbá o, ò bá má jẹ́ Yorùbá, ò bá jẹ́ àgbà, ò bá jẹ́ ọmọdé o, ò bá jẹ́ ọkùnrin, ò bá jẹ́ obìnrin o, gbogbo wa pátá là á kẹ́kọ̀ọ́ nínú fọ́nrán yìí tí mo fẹ́ fi hàn yín. Torí ẹ̀, ẹ bá mi jẹ́ kí ètò yìí kó go viral, kọ́nà rẹ̀ ó jìn, kó tẹ gbogbo àwọn èèyàn wa, kó tẹ̀ wọ́n lọ́wọ́. Ṣe rí ọgbọ́n tí ń bẹ nínú fídíò yìí tẹ́ fẹ́ wò yìí, ọgbọ́n tó lágbára ni. Mo dẹ̀ mọ̀ pé ẹ jẹ́rìí Mr. Ọlámike pé bàbá yẹn ò ní hèrà tí ò lọ́mọ nínú láéláé. Ẹ wá jẹ́ ká ṣèrànlọ́wọ́, ká share fídíò yìí kó tẹ gbogbo àwọn èèyàn wa lọ́wọ́, kó dọ́dọ̀ wọn, káwọn náà lè rọ́gbọ́n kan tàbí kejì kan lè rí kọ́ ńbẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń darapọ̀ mọ́ wa fúngbà àkọ́kọ́, mo kí yín pé ẹ káàbọ̀. Ẹ̀yin tẹ́ padà wá, tẹ́ jẹ́ olólùfẹ́ ìkànnì Àràbà láti wá wo fídíò yìí, mo kí ẹ̀yin náà pé ẹ káàbọ̀. Ṣé wá rẹ̀yìn ojú tuntun yẹn, kẹ́ bá lè mọ̀ jẹ̀gbádùn ìkànnì wa sí, ẹ mọ́ gbàgbé láti tẹ subscribe button. Bẹ́ẹ̀ bá ti tẹ̀ tán, ẹ rí kíní kan wájú ẹ̀ báyìí, bí agogo báyìí ló ṣe rí, ẹ tẹ̀ yẹn náà sí. Ìyẹn gangan ní ó mọ̀ ta yín lólobó lóòrèkóòrè nígbà míì tá a bá ti fi fídíò tuntun míì sórí ìkànnì wa tàbí tí a bá ń ṣe live show wa. Á jẹ́ kẹ́ ẹ tètè mọ̀ wípé a ti ń ṣe live show. Á jẹ́ kẹ́ ẹ tètè mọ̀ wípé a ti ń ṣe live show. Láì wá dènà pẹ́nu, ẹ jẹ́ kí n gbé Mr. Ọlámike wọlé, kẹ́ wá gbọ́ wìnrìnwìnrìn lẹ́nu wọn.
Ẹ pẹ̀lẹ́ o, ẹ kú dédé wòyí, ẹ kú alẹ́. Mo mọ̀ pé ẹ máa tún wò pé ibo la tún já sí báyìí, pé èwo tún ni Mike Ọlá Ifágúgù ló tún ń dánwò láṣálẹ́ yìí. Ẹ má bínú, mò ń ṣe àyẹ̀wò nǹkan kan ni, àti wípé mo ní ọ̀rọ̀ kan tí mo nígbàgbọ́ pé yóò ṣe wá láǹfààní tí gbogbo wa tí a bá mú lò, pàápàá jùlọ kò ní í ṣe pẹ̀lú ibi tí a bá ń gbé o, ibikíbi tó wù ká máa gbé ní àgbáyé. Àmọ́ pàápàá jùlọ mo rí pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí yóò ṣe ọ̀pọ̀lọpọ̀ wa tí à ń gbé ilẹ̀ Yorùbá, yóò ṣe wá láǹfààní, nítorí pé mo rí pé kínní ó ti fẹ́ máa di lemọ́lemọ́. Ìwà ìbàjẹ́ ó ti gbilẹ̀ láwùjọ wa gan, nítorí àìsíṣẹ́, nítorí pé àwọn èèyàn wọn ò rí kan ṣe kan. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ tó lọ ilé ẹ̀kọ́ tí wọ́n kàwé, tí wọ́n gboyè, wọn ò ríṣẹ́ ṣe. Fún díẹ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ ti sọra wọn di oníjìbìtì, ká mọ́ wá ọgbọ́n àti rí owó wàràwàrà. Ẹ rí i pé níbi fọ́nrán tí mo ṣe ní àná, à ń fọ̀rọ̀ jomi tó rọrọ̀, a wo àwọn ọ̀rọ̀ kan tí ọmọ olóògbé Fẹlá Aníkúlápó Kútì tí ó sọ, ìyíhun Ṣeun Kútì, níbi tó ti ń sọ̀rọ̀ nípa àwọn ọmọ orílẹ̀-èdè Áfríkà tí wọ́n ń lu jìbìtì lórí ẹ̀rọ ayélujára. Ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà gbólóhùn kan ló máa ń jáde lẹ́nu wọn pé owó àwọn baba ńlá baba wọn téèbó jí kó àti nǹkan àmúsọ̀rọ̀ ajé ilẹ̀ àwọn téèbó jí kó lọ, òun làwọn ń gbà padà. Tó wá ń béèrè pé ká bi wọ́n léèrè pé ó dáa, tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, kí ló dé tí wọ́n máa fi àwọn owó yìí kan fi kọ́lé ìwòsàn, kan máa fi túlùú ṣe kó wúlò fún gbogbo aráàlú? Ṣùgbọ́n ohun tá à ń rí tán fi ń ṣe ni pé ọ̀pọ̀lọpọ̀ wọn, àwọn náà fi ń sọra wọn di ọlọ́rọ̀. Nígbẹ̀yìngbẹ̀yìn ọ̀pọ̀lọpọ̀ nínú wọn gan, wọ́n á tún padà, wọ́n á di olóṣèlú, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Òun ló ṣokùnfà ohun tí mo kàn fẹ́ sáré sọ̀rọ̀ lórí ẹ̀ lérèfé láṣálẹ̀ yìí bí a ṣe ń lọ sùn. Nítorí pé ó ti ń di lemọ́lemọ́, a ti ń sọ sẹ́yìn tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, a ti ń kìlọ̀ fáwọn èèyàn, a ti ń sọ fáwọn èèyàn pé ẹ máa ṣọ́ra ṣe. A ti ń gba àwọn èèyàn níyànjú pé ara àwọn ọ̀nà tí wọ́n máa ń gbà ṣerú ọṣẹ́ báyìí. Ṣùgbọ́n ó dàbí pé ọ̀pọ̀lọpọ̀ ò kọ bí ara sí. Lára rú bẹ́ẹ̀, òun ló ṣẹlẹ̀ láṣálẹ̀ yìí. Láìpẹ́ yìí, láì tí ju bí ìṣẹ́jú bí 30 ìṣẹ́jú lọ, èèyàn kan tó súnmọ́ mi pẹ́kípẹ́kí, ó pè mí láti ilẹ̀ Yorùbá, ó ní ṣé mo mọ ohun tó ṣẹlẹ̀ sóun? Ó lóun máa ń gbọ́ ni, ó ní kò ṣẹlẹ̀ sóun rí, pé ṣùgbọ́n ó yà òun lẹ́nu, òun náà ó ṣẹlẹ̀ sóun lénìí. Kí ló wá ṣẹlẹ̀? Ó lọ sídìí ATM ní ATM báǹkì kan tó gbajúgbajà tí mi ní dárúkọ wọn. Ó lọ gba owó.
Ó nígbà tóun débẹ̀, òun fi káàdì pélébé alámúlọ́wọ́ téèyàn máa ń kìbọnú ẹ̀rọ láti gba owó, ó lóun fi sínú ẹ̀. Ṣé àwọn pé tẹ́ bá fi sínú ẹ̀, yóò ní kẹ́ ẹ fi PIN number sí. Ó ní èrò tiẹ̀ fẹ́ pọ̀ díẹ̀ ń bẹ̀, wípé pẹ̀lú bó ṣe di pé ó ti bọ́ sákòókò tó bọ́ sí, pẹ́rù tiẹ̀ ń bà òun, wípé ṣùgbọ́n ìgbà tó kàn òun, òun bọ́ síbẹ̀. Òun ṣe àkíyèsí kan ná, ìgbà tó yẹ kóun ti fura, òun ò fura. Àwọn bíi mẹ́ta tó lọ sáwájú òun, wọn rí owó gbà jáde, wọ́n ń kùn, wọ́n ń bínú lọ. Ó ní ṣùgbọ́n òun wò ó pé bóyá wọn lówó ń bẹ̀, àmọ́ gbà tóun wá kí káàdì pélébé alámúléwọ́ tòun, ìyẹn ATM káàdì tòun tóun kì bọ́, òun dọwọ́ bo kíní bọ́n ṣe ní kán máa dọwọ́ bo, òun fi PIN number sí, òun sì sọ iye owó tóun fẹ́ gbà jáde. Òun wá ń retí kówó kí máṣíìnì kó kó owó fóun. Ó ní kò kó owó fóun. Ó lóun dúró dúró dúró, yóò kówó jáde, kò kówó jáde, yóò kówó jáde, kò kówó jáde. Ó nínú bí òun, òun bẹ̀rẹ̀ sí fọwọ́ gbà torí òun nílò owó yẹn. Ó nígbà tí owó jáde, àwọn tó wà lẹ́yìn wọn ti fẹ́ máa pariwo pé bóyá kóun yọ, kóun kú òun bẹ́ẹ̀ náà, kóun jẹ́ kẹ́lòmíì wò wò. Ó lóun ṣáà ń yarí fún wọn. Ó ní ṣùgbọ́n gbà tó ṣe díẹ̀, òun wò pé gẹ́gẹ́ bí ẹni tí kì í ṣe ẹni tí ó kàwé tó kàwé díẹ̀, kò yẹ kán bá òun nídìí irú wà báyìí, jẹ́ kóun kú òun bẹ́ẹ̀ kẹ́lòmíì ṣe bóun ò rówó gbà ni, òun rí káàdì òun yọ, jẹ́ kóun kú òun bẹ́ẹ̀. Ó lóun wá kú òun bẹ́ẹ̀. Ó nínú wá ń bí òun, lóun wá ń rò pé bóyá kinní yìí ò dáa o, àwọn tó lọ ṣáájú mi náà wọ́n gba owó, wọ́n kùn lọ ni, jẹ́ kémi náà wá bòmíì lọ. Àmọ́ ọlá pé òun ní online banking ní tiẹ̀, gẹ́gẹ́ bí ẹni tí ó mọ bá a ṣe ń lo àwọn ẹ̀rọ ìléwọ́ díẹ̀, tó dẹ̀ ní ẹ̀rọ ìléwọ́ tó dáa tó lè ṣe irúṣẹ́ yẹn. Ó ní bóun ṣe ń rìn lọ, tó ń gbé bíi òun ti rìn díẹ̀ síwájú, òun tiẹ̀ ti fẹ́ wọ mọ́tò. Ó ní òun kàn rí i pé fóònù òun ó ń vibrate. Ó nígbà tóun máa wo orí ẹ̀, òun rí i tó sọ fóun pé wọ́n ti yọ owó nínú àkáǹtì òun. Mi ò ní dárúkọ iye owó tán yọ fún yín. Owó tí wọ́n yọ ó pọ̀ díẹ̀, owó tó gbẹ́nu sókè tó ga ara ni. Kódà owó tó ní wọ́n yọ nínú àkáǹtì òun tó ń rí alert, ó tó san owó oṣù fún èèyàn méjì tó bá yẹ pé wọ́n ń ṣiṣẹ́ alábọ́dé. Olúwa káwọn lára, òun wá sá padà lọ bí ATM pé àbówó tóun ṣe ó dà jáde, àwọn kan kò ní. Ó nígbà tóun débẹ̀, èèyàn tóun bá ń bẹ́ ò pọ̀ mọ́ àwọn tóun wá bá ń bẹ́, òun wá ń bi wọ́n pé, ó ní wọ́n wá ń sọ fún yín pé àwọn tó gbogbo èèyàn tó wá bẹ̀, kò sẹ́ni tó rówó gbà ó, pé kálukú ń kú òní, pé kò sẹ́nì kankan tí ó rí owó gbà. Ìpè ṣùgbọ́n ó dá àárín kan, ọ̀gbẹ́ni kan, ìgbà tó wà ń bẹ̀, àwọn ò mọ nǹkan tó ń ṣe, àmọ́ bó ṣe ṣe tán, ó kó àwọn nǹkan kan dání táwọn ò rí lọ́wọ́ ẹ̀ tẹ́lẹ̀, ó kúrò ń bẹ̀, ó lọ. Bó dẹ̀ ṣe lọ tán, àwọn tí àwọn lọ bẹ̀ lẹ́yìn ẹ̀ táwọn fẹ́ gba owó, àwọn rí owó gbà, àwọn ò ní ṣòro kankan. Wípé àwọn ò wá mọ̀ o nǹkan tọ́gbẹ́ni yẹn ṣe sí ẹ̀rọ ibi tí wọ́n ti ń gba owó. Bó ṣe wá ń ṣàlàyé, ó wá lóun wá rántí, ó lóun ní òun rántí pé mo ti sọ àwọn nǹkan kan rí, pé òun á rò kó má jẹ́rú ẹ̀ ló ṣe òun lẹ́nu kan. Ohun tó ṣẹlẹ̀ sí ọ̀gbẹ́ni, ẹ jẹ́ kí n ṣàlàyé ẹ̀ fún yín, kódà kó fi lè yé wa dáadáa. Mo ti wá fọ́nrán kan tó jọmọ́rú bẹ́ẹ̀ tó lè ṣàlàyé ohun tó ṣẹlẹ̀ sí ọ̀gbẹ́ni, tó lè ṣàlàyé ẹ̀ fún wa. Ó ti ṣẹlẹ̀ sáwọn èèyàn lọ́pọ̀lọpọ̀ tí mo mọ̀, kódà ó ti ṣẹlẹ̀ séèyàn tó jẹ́ gbọ́n tèmi gangan dáadáa. Eléyìí tí ẹ ṣe pé ilẹ̀ ti ṣú, kì í ṣe pé bóyá lójúmọmọ ni, nínú báǹkì gangan ni ó lọ sí ATM tó wà níbi báǹkì gangan. Ṣé àwọn kan máa ń ṣe ATM nígbà míì síbi ìta kẹ́ tó wọlé? ATM yẹn gangan òun ló ń lò. Ó ní bóun ṣe fi káàdì sí, tóun tẹ PIN number, owó ò jáde, káàdì ò jáde. Ó ní kò sí nǹkan tóun ṣe tóun ò ṣe, káàdì ò jáde, owó ò jáde. Àwọn èèyàn tó wà lẹ́yìn wa ń pariwo pé ẹ jẹ́ káwọn ráyè ṣe tàwọn, bóyá kẹ́ wọlé lọ, kẹ́ lọ bí wọ́n, kẹ́ sọ fún wọn, ṣèbí àwọn rí yín tẹ́ fi káàdì sí, tọ́ bá sì ń béèrè ẹlẹ́rìí, ẹ sì wá síta, ṣèbí bí náà ni. Ó wọlé lọ. Ṣé mọ̀ pé láàrin iye ìṣẹ́jú téèyàn ó fi wọlé lọ, téèyàn ó fi jáde, oríṣiríṣi nǹkan ló lè ṣẹlẹ̀. Ẹni tí mò ń sọ, ẹ̀gbọ́n mi, ó nígbà tó ń wọlé, Ó ní wọ́n sọ fóun pé kí ló ṣẹlẹ̀ nígbà tó tó ẹ̀wọ̀n pé yóò lọ tò sórí ìlànà, ìgbà tó bá kàn ni wọ́n ó pè é. Ó ní wọ́n á sọ fóun pé ó dáa, káàdì wa dà? Káàdì wà ń bẹ́ẹ̀, kò mú, kò fóun ní káàdì, torí ẹ̀ gan lòun ṣe wọlé, torí òun ò rówó gbà. Ó náà bá ní ó dáa, kí ni account number yín? Kí ni gbákílà wo? Kí ni PIN number yín? Ó ní bóun ṣe sọ fún wọn tán nínú báǹkì, lójú ẹsẹ̀ ń bẹ̀, kò pé ìṣẹ́jú 2, ó lá láti wá sórí àkáǹtì òun. Ó ní wọ́n ti withdraw owó. Ìgbà tó máa wo owó tán withdraw pọ̀, wọ́n ti kó gbogbo owó tó wà nínú àkáǹtì lọ. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ dè ní eléyìí, ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tán pọ̀ ọlọ́pàá sí ni o. Ọ̀rọ̀ tó involve báǹkì, tó ṣẹlẹ̀ ń báǹkì tí kámẹ́rà yẹ kó wà ń bẹ̀ ni o. Kò tí ì rí owó yẹn gbà di bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Di bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lásàálẹ̀ yìí, kò tí ì rí owó yẹn gbà. Wọ́n sì wà lórí lọ́kábọ̀. Kódà ọ̀rọ̀ tá à ń sọ yìí, wọ́n ní kó lọ kóòtù, kó lọ ṣe affidavit wá, tó ṣe tó mú wá. Àmọ́ wọ́n sì wà lẹ́nu ẹ̀, wọ́n dá owó padà, wọ́n ṣe nǹkan kan. Ara ìyà tí wọ́n fi ń jẹ àwọn èèyàn nílé lélẹ̀ tí mò ń sọ fún yín lálẹ́ yìí. Àmọ́ mo fẹ́ ká kọ́ ẹ̀kọ́ kan, torí àwọn ọ̀nà kéékèèké kan wà tá a lè gbà, tá a lè rìn láti dènà irú nǹkan báyìí. Kódà ìwọ tó ń gba Amẹ́ríkà, tó o bá tí mọ̀ ń pa ẹ̀, fetí sílẹ̀ kó farabalẹ̀. Ìwọ tó ń gbé country míì náà, kò síbi tí wọ́n ti ṣe àwọn èèyàn burúkú wọ̀nyí, wọ́n ti wà káàkiri. Ṣe wá rí àwọn irinṣẹ́ tán fi ń ṣe iṣẹ́ burúkú, tán fi ń ṣiṣẹ́ jàǹbá yìí, wọ́n ń tà wọ́n lórí ẹ̀rọ ayélujára. Kódà ẹni tó bá mọ̀rin ẹ̀rìn, ó ríra lórí eBay. Bẹ́ẹ̀ ni wọ́n ń tà wọ́n lórí eBay, ó wà káàkiri. Tán bá dẹ̀ ti rà á, àwọn tán ti mọ nǹkan tán fẹ́ fi ṣe, tán ti mọ bọ́n ṣe ń lò ó, wọ́n mọ bọ́n ṣe máa ṣe. Ohun tí ó ṣẹlẹ̀ sí ọ̀gbẹ́ni láṣálẹ̀ ni pé ẹni tí àwọn èèyàn láwọn rí pé ó kó kinní kan dání yẹn, tó bá ṣe é ṣe tán bá mọ ẹnìyẹn àbí tán bá lè rí ẹ, òun ló ti ja gbogbo wọn lólè, tó ti kó owó wọn. Ó ṣeé ṣe ẹni tá à ń sọ yìí, ó lè lẹ́nìkan tó ń bá ṣiṣẹ́ lágbègbè yẹn, kódà ó lè lẹ́ni tó ń bá ṣiṣẹ́ tó wà ní báǹkì yẹn. Ó ti ní àsìkò kan tó jẹ́ pé kò sí èèyàn kankan tó rí. Ó ní ẹ̀dá ṣe rí ojú kíní ATM machine, kíní tó bò lójú yẹn tẹ́ ti máa tẹ nọ́mbà. Wọ́n máa ń ṣe ẹ̀dá ẹ̀. Ẹ̀dá ẹ̀ tán wá ṣe yẹn, wọ́n á ti ṣe àwọn ẹ̀rọ tó máa lò tí ó fi ṣiṣẹ́ bí ATM gidi, wọ́n á ti ṣe síbẹ̀. Òun náà ní òbí tẹ̀lé kí káàdì bọ̀ bíi titi ATM tó wà ń bẹ̀. Ohun táwọn kan máa ṣe tán bá débẹ̀ ni pé wọ́n á dá dé eléyìí tó jẹ́ ojúlówó tó wà ń bẹ̀ lórí. Tán bá ti dá dé, tán bá ti gbé e lé, tẹ́ ẹ bá débẹ̀, ìwọ tó ò bá jẹ́ ní tó mọ̀ tẹ́lẹ̀ àbí tó ń fura àbí tó wo nǹkan fínífíní, ò ní mọ̀, wá kí káàdì ẹ̀ bọ̀. Tó bá kí káàdì ẹ̀ bọ̀, tó tẹ PIN number ẹ̀, tó ṣe gbogbo nǹkan tó ṣe, kíní yẹn ó ti obtain gbogbo information tó fi sí. Nǹkan táwọn nílò nìyẹn, nǹkan tó wọ́n nílò nìyẹn. Ìmí inú wọn máa ní kámẹ́rà, tó bá dọwọ́ bò ó, wọ́n lé ẹnìkan lè ti wà lẹ́yìn tó ń wo kíní yẹn lórí laptop, gbogbo bó ṣe ń ṣe. Immediately tó bá ti ṣe tán, òun máa process ẹ̀, ó máa wọnú àkáǹtì ẹ̀, ó máa fa owó yọ, wọ́n máa gbá owó yọ lọ síbi tí wọ́n bá fẹ́ gbà yọ. Àbí wọ́n tún máa ń ṣe ẹ̀dá ẹ̀ ń gbà míì, wọ́n á mú gbogbo information káàdì yẹn, àwọn á wá lọ ṣe gbàrọ̀ gidi káàdì yẹn, òun làwọn á wá máa mú lọ sí ATM káàkiri, wọ́n á wá máa lọ fi withdraw owó ẹ̀. Ìwà kan máa gbọ́ pé wọ́n lọ withdraw owó níbi báyìí, o withdraw owó níbẹ̀ yẹn, o withdraw níbẹ̀ yẹn, wàá máa rò pé ìwọ kọ́, tàbí kán lọ máa fi ra nǹkan online. Eléyìí tó bá dẹrùn fún wọn nínú ẹ̀, òun ni wọ́n á ṣe, nítorí pé gbogbo nǹkan tán nílò lọ́wọ́ ẹ̀, ìwọ fúnra ara ẹ̀ láì mọ̀, nítorí pé ò ronú ẹ̀ tì ẹ̀, o ti fún wọn. Ẹ jẹ́ n fi fọ́nrán kan hàn yín ohun tó ṣẹlẹ̀ sí arábìnrin kan ní orílẹ̀-èdè Amẹ́ríkà ń bí báyìí nípa irú nǹkan bẹ́ẹ̀ náà ni. Ẹ jẹ́ kí n fi hàn yín. Ẹ tó bá ṣeé ṣe, màá jẹ́ kẹ́ ẹ gbọ́ ohun tí wọ́n ń sọ ń bẹ̀. Àmọ́ fọ́nrán yẹn ni ẹ jẹ́ ká jọ wò.
Using this credit card reader inside a 7-Eleven in McKinney, Texas. She had a suspicion that something wasn't right, went back to the place of her last purchase, and started rolling. Her video posted to TikTok and Twitter, now going viral. You can see the card skimmer placed right on top of the credit card reader and how easily she was able to pop it off. Rattler told us this all started last Wednesday when she went in to buy a bag of chips.
The cashier was like, "You know, your card is declining, basically." And I'm like, "What is going on?"
A call to her bank, though, showed her account had been drained.
About how much money Was illegally charged on your card?
600 in total.
$600.
Yeah.
So she tried to remember the last purchase she made at a 7-Eleven. Taking matters into her own hands, she went back to the store to inspect their card readers.
The way that you can tell is the machine should be flat on the side. There should be no gaps. So I started comparing the two, and the one to the right, it had a gap.
McKinney police say they are investigating the incident.
We are going to do a forensic exam of the device.
Also saying since Rattler posted her video, three more people have come forward as potential victims from that location. But Corporal Taylor says it's still too early in the investigation to know who might be behind this scam.
Right now, I don't know who we're looking at as our suspect.
The store's manager told our NBC-owned station KXAS in Dallas they have no comment on the allegations. The owner did not respond to their request for information or a statement. In a statement, 7-Eleven corporate said 7-Eleven takes allegations involving card skimmers very seriously. 7-Eleven inspects gas pumps and card readers regularly and cooperates closely with law enforcement regarding related investigations. Nija has since gotten her money back, and she is now on a mission to warn others.
The biggest positive of it all is that no one else can be scammed. I'm glad I was able to spread the word.
Morgan, this one's pretty incredible because we looked this up. More than $1 billion a year are stolen using credit card skimmers across the world. And even though we've seen them before, I've never seen one like this. It was so well camouflaged. But you were telling us earlier that apparently there's a way that you can sort of detect this.
Yeah, Tom, it really all starts with being an observant consumer, and that means just like Nija did, looking at those devices to see if they appear different than perhaps even the device right next to it, as it did in this case. Authorities also say you can protect yourself by, instead of swiping, see if you can get a debit or credit card that has that chip in it. That's an added layer of fraud protection right there that will keep your account safe. And then also, if you do have the option, try to go ahead and get fraud protection or a credit freeze placed on that card as soon as you realize something's wrong, because if you do have a worst case scenario happen, if you contact your bank immediately, you could be able to hopefully get that fund, all those funds back.
Ẹ ọ̀rọ̀ lẹ gbọ́ yẹn o. Mo lérò pé gbogbo wa gbọ́ ohun tí wọ́n ṣàlàyé lórí fọ́nrán tí a wò tán yẹn. Mo dẹ̀ lérò pé gbogbo wa rí ohun tí ó ṣẹlẹ̀. Eléyìí tá à ń sọ yìí ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Mo mọ̀ọ́mọ̀ lọ mú eléyìí tó ṣẹlẹ̀ láìpẹ́ láì jìnnà yìí ni. Ọ̀sẹ̀ tó kọjá lọ́jọ́ Wednesday ó nìyẹn ṣẹlẹ̀. Oríṣiríṣi fọ́nrán irú bẹ́ẹ̀ ni mo ní tí mo lè fi ṣàlàyé. Ìmíì tún wà tó tún yàtọ̀ sí method tẹ́ rí nínú eléyìí tá a jọ wò yìí, tó yẹ pé ọ̀nà tí wọ́n tún gbé yẹn gbà ó yàtọ̀. Oríṣiríṣi ló wà. Àmọ́ nǹkan kan ṣe pàtàkì nítorí pé ẹ má jà tanra wa ní ilẹ̀ Yorùbá wa ní abúlé mú wọn lẹ́rú. Ọ̀pọ̀lọpọ̀ tí irú ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ sí, wọn kì í rí owó yẹn gbà nígbẹ̀yìn. Ẹ rí i pé arábìnrin tí eléyìí tí ó ṣẹlẹ̀ sí ní ilẹ̀ Amẹ́ríkà, ẹ rí i pé ó ti rí owó yẹn gbà. Ìdí ni wípé one way or the other, báǹkì ẹ̀ máa san fún immediately. Tán bá san fún, báǹkì ẹ̀ ló máa pursue bọ́n ṣe máa gba gbogbo owó yẹn lọ́wọ́ bóyá àwọn 7-Eleven. 7-Eleven tẹ́ ń wò yẹn gan, gas station tí ọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀, àwọn gan ò ní fẹ́ jẹ́ kí orúkọ àwọn bàjẹ́ nítorí wípé kí ni, ọ̀dọ̀ wọn ló ti ṣẹlẹ̀. Ṣe tún wá ṣàkíyèsí pé wọ́n ní lẹ́yìn tí arábìnrin yẹn tí Ọlọ́run fún ní tọ́lọ́run ṣí lójú inú tó rántí pé ibi báyìí ni mo ti lọ repo gbẹ̀yìn, jẹ́ kí n lọ síbẹ̀. Ó ní ìgboyà, ìgboyà tó ní ló mú débẹ̀. Ẹ wá wo àpẹẹrẹ nǹkan kan tó ṣe o, nítorí pé ó ti ní ìdánilẹ́kọ̀ọ́, ó ti mọ nǹkan tó yẹ kéèyàn wò àti nǹkan tó yẹ kéèyàn ṣe. Ó lọ wo ibi tí ó ti lo káàdì yẹn gangan nínú àwọn kinní wọn tó wà ń bẹ̀. Fún ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ máa ń lọ káàkiri ní ilẹ̀ Yorùbá ní Nàìjíríà, ẹ lọ lo POS, ẹ lọ kí káàdì yín bọ̀, ẹ lọ swipe. Nígbà míì, àwọn tó ń ṣe POS míì sọ pé gbogbo wọn o. Ìwọ tó bá yẹ pé o ti lọ ṣe POS, tó wá sọ fún ẹ pé kò sówó lórí káàdì àbí kinní kan ṣẹlẹ̀, tó dẹ̀ mọ̀ pé káàdì ẹ owó wà ń bẹ̀, ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ nígbà tó lọ lo POS yẹn, irú bí POS yẹn, ẹ fura sí wọn tó bá ṣeé ṣe.
Ẹ má máa lọ rúbẹ̀ mọ́, nítorí kò dẹ́rùn. Owó téèyàn ṣe wàhálà, téèyàn ṣe làálàá fún, tó láàgùn, tó wá nílò owó ẹ̀, kó má rí lò, kí àwọn ọ̀lẹ, àwọn olè, àwọn dìndìnrín amukun mẹ́kọ̀ọ́ kan tán jókòó sí di One Nigeria, alápá má ṣiṣẹ́ gbogbo, tó jẹ́ pé ọ̀fẹ́ ni wọ́n ń wá káàkiri, kán wá mú kí wọ́n máa wá pa àwọn èèyàn lẹ́kún, kò bá ojú mu, kò dáa. Àmọ́ tẹ̀yin náà tẹ́ bá ní ìdánilẹ́kọ̀ọ́ díẹ̀díẹ̀, tẹ́ mọ̀ nípa ọ̀nà tí wọ́n ń gbà ṣe ọṣẹ́, ẹ mọ̀ bẹ́yìn náà bẹ́ẹ̀ ṣe lè gbìyànjú láti dáàbò bora yín, láti má jẹ́ pé iṣẹ́ yín tẹ́ fi ọwọ́ yín ṣe, tẹ́ làágùn fún, ẹni ẹlẹ́ni ló máa máa wá jẹ́. Ó ṣeé ṣe fáwọn tó ń gbé ilẹ̀ òkèèrè, tírú ṣẹlẹ̀ báyìí bá ṣẹlẹ̀, kí wọ́n rí owó wọn gbà padà. Àmọ́ ẹ̀yin tí ẹ wà níbẹ̀ yẹn, ẹ yìí rí owó yín gbà padà, torí gbogbo èèyàn tí mo mọ̀ tírú ẹ̀ ṣẹlẹ̀ sí, wọn rówó wọn gbà padà. Lẹ́yìn tí wọ́n tún ti rí pé owó wọn sọnù tán, wọ́n á tún ní kán lọ máa náwó, kán lọ ṣe affidavit wá ní court láti proof pé lóòótọ́ àwọn náà ní àkáǹtì yẹn àti pé owó yẹn sọnù lóòótọ́, despite the fact pé ìmí ìṣẹ̀lẹ̀ ń bẹ ní báǹkì ń bẹ. Báǹkì yẹ kó ní kámẹ́rà, ó yẹ kán lè pull kámẹ́rà. Síbẹ̀síbẹ̀, ó máa yà yín lẹ́nu pé à ń sọ̀rọ̀ ń pa location abúlé mú wọn lẹ́rú, pàbó náà ni gbogbo ẹ̀ máa já sí nígbẹ̀yìn, nítorí pé kí ni? Gbogbo wọn, almost everybody there, olè lóníkálukú wọn. Bí wọ́n ṣe pọ̀ ọmọlàkejì lẹ́kúnjayé, òun lọ̀pọ̀lọpọ̀ wọn ń wá káàkiri. So ara nǹkan tẹ́ ẹ lè ṣe ni pé bẹ́ẹ̀ bá lọ bí ATM machine, I don't care, kódà kó jẹ́ pé báǹkì ló ní, kódà kérò pọ̀ ń bẹ̀, tán bá máa pè yín ní wèrè, ẹ jẹ́ kán pè yín ní wèrè. Tẹ́ bá débẹ̀, ṣe rí kinní tó dé ojú machine yẹn àti ibi tí nọ́mbà wà yẹn, tó bá ṣeé ṣe, ẹ yọjú wo gbogbo ẹ̀gbẹ̀ẹ̀gbẹ́ ẹ̀, orí ẹ̀ máa bẹ́ẹ̀. Tí àlàfo bá wà ń bẹ̀, tí ihò wà ń bẹ̀, tẹ́ wà suspicious pé kò kí ìmọ́lẹ̀ dáadáa àbí nǹkan kan look strange, ẹ má kí ATM yín bọ̀, ẹ má kí ATM yín bọnú ẹ̀. Ẹ kúrò ń bẹ̀, ẹ wá bòmíì lọ. Gbogbo bí tẹ́ bá wá dé, ẹ má jẹ́ pé kí òròjú ṣe yín kẹ́ má kọ́kọ́ ṣerú check. Ẹ̀yin náà ẹ rò ó wò, ṣé nínú kí ẹ débẹ̀, kẹ́ yẹ̀ wò, kẹ́ fà á, kẹ́ mí, kẹ́ máa yọjú wò, kán pè yín ní wèrè, kán pè yín ní dìndìnrìn, ṣùgbọ́n kán má rí owó yín jí lọ, kẹ́ rówó yín ló ń gbà tẹ́ bá fẹ́ lò ó, àti kẹ́ ẹ débẹ̀, kẹ́ ẹ má ṣe bẹ́ẹ̀, kẹ́ wá fi káàdì yín sí, kán wá jí owó yín lọ, kẹ́ ṣẹ̀ṣẹ̀ wá máa hùwà bí wèrè? Ṣé mọ̀ pé tí irú owó ńláńlá bẹ́ẹ̀ bá sọnù mọ́ lọ́wọ́, wèrè irú wọn ó máa ń lágbára o, nítorí pé ó máa máa ṣe wọ́n bí àlá ni, wọ́n á máa dá sọ̀rọ̀ rìn. Ẹlòmíì gan tí ò bá lọ́kàn, tó bá jẹ́ owó tó pọ̀ ju ara lọ, ó lè torí ẹ̀ para ẹ̀. So ó better kẹ́ ẹ kọ́kọ́ ṣe àyẹ̀wò, kán fi yín ṣe yẹ̀yẹ́, kán pè yín ní wèrè, kí wọ́n bú yín, kán pè yín lára oko, ẹ má mind, ẹ má worry, ẹ fà á tó bá nílò kẹ́ ẹ fà á. Bọ́n bá fẹ́ pariwo mọ́ yín bẹ́ẹ̀ jẹ́ pariwo mọ́ yín, ẹ̀yin náà ẹ pariwo mọ́ wọn padà pé ṣé tówó yín bá sọnù tán, ṣé wọ́n ń dá owó yín padà fún yín ni? Wọn ò ní dá padà fún yín. Fún díẹ̀ yìí, ẹ gbọ́dọ̀ protect ara yín fúnra ara yín. Nígbà tán ti sọ ìlú yẹn, tán ti sọ di pé òrẹ́sẹ̀ wèrè ò bú, ṣé téèyàn gidi ló fẹ́ bù? Oníkálukú, kò sí ẹni tó ń look out fún ọmọlàkejì ẹ̀ mọ́. Oníkálukú sọ di pé ẹni tèmi náà bá ti rí náà ni, ohun tèmi náà bá ti lè ṣe ni. Oníkálukú ti kà á kún ọ̀nà àtijẹ àti mu. Gbogbo ìdílé ń sìn ṣàṣà ni èyí tí wọ́n ti máa celebrate ọmọ yahoo yahoo ẹ, àwọn alọ́nilọ́wọ́gbà àdàpé ó lè ní. Ẹ wá rí wọ́n wá sọ di orúkọ pàtàkì. Ẹ tẹ̀ tó máa rí wọn, wọ́n máa sọ pé ọmọ yahoo làwọn, ẹ yahoo yahoo làwọn ń ṣe, ẹ orí íńtánẹ́ẹ̀tì làwọn ti rí owó, àwọn owó èpè, owó tí ò ní láárí, owó tí wọ́n pa àwọn èèyàn kan lẹ́kún, tí wọ́n mọ̀ pé ó máa lẹ́yìn. So mò ń bẹ̀ wá, mò ń rọ̀ wá, jọ̀ọ́, tó bá fẹ́ lo ATM, kódà àníṣe nínú báǹkì dẹ́ńṣẹ́ rí gbogbo àwọn tó ń ṣe POS tẹ́ máa lọ ń bá yẹn, ó lè jẹ́ ní tẹ́ tí mọ̀ tipẹ́. Ọ̀rọ̀ owó là ń sọ yìí o. Ẹ má trust anybody. Ó lè má jẹ́ ẹni tó ní gan, ó lè má jẹ́ òun ló ṣe. Tó bá wà careless pẹ̀lú ẹ̀, tó bá gbé kalẹ̀, tọ́wọ́ àwọn tó ń ṣerúṣẹ́ bẹ́ẹ̀ bá bá wọ́n máa ṣe. Lamẹ́ríkà ń bì, àìmọye gas station tí mo ti bá rú ẹ̀ pàdé, nítorí pé èmi lọ́pọ̀lọpọ̀ ìgbà, tó bá jẹ́ mọ́tò tara mi ni mo gbé tí ì ṣe mọ́tò ibiṣẹ́.
Tí n bá dé bí gas station, tí n bá fẹ́ ra epo, màá fa kinní yẹn, màá mí, màá yọjú wò ó. Ṣe kò ṣe, mo ti rí bíi méjì, bíi mẹ́ta tó jẹ́ pé wọ́n da kinní yẹn bò ni, wọ́n kẹ̀ síbẹ̀. Bẹ́ẹ̀ ni mo dẹ̀ ti rí kan tó jẹ́ pé wọ́n rọra fi kinní yẹn síbẹ̀ bíi kámẹ́rà kékeré ni, wọ́n rọra fi pamọ́ sẹ́gbẹ̀ẹ́ kan, wọ́n ti ṣe connection. Tí n bá ṣe mistake, tí n bá tẹ PIN number mi, gbogbo nǹkan tí mò ń ṣe pátápátá ló máa record. Ẹni tó fi pamọ́ síbẹ̀ kàn máa padà wá, ó máa wá mú ni. Á rí gbogbo nọ́mbà tó fẹ́ rí, á dẹ̀ rí PIN number tí mo fi sí. Nígbà tó bá lọ ṣe ayédèrú káàdì mi tó fẹ́ ṣe, á kàn mú, á lọ máa lò, á máa fi PIN number sí ni. Nígbà tí èèyàn bá ra nǹkan, even kó wọnú store kó ra nǹkan, tó bá fi káàdì síbẹ̀, tó fi PIN number sí, tó dẹ̀ lọ, anybody ò ní bí question, ó máa kó ọjà, ó máa work out. Ó ti di pé kí ni owó olówó léegun ná, aṣọ aláṣọ lọ̀gá dàbora. Èmi ni mo ṣiṣẹ́, èmi ni mo làágùn, àmọ́ ẹlòmíì ló ń lọ tó lọ ń ná. Ìjọ tèmi bá tó wo àkáǹtì àbí tí n bá tó gba alert lórí fóònù ni màá tó mọ̀ pé wọ́n ti náwó mi. Ó sì dùn, ó dáa fẹ́ni tó ń gbélé òkèèrè, tó ń gbé ìlú bíi Amẹ́ríkà, bíi Germany, bíi Britain. Ó ṣeé ṣe káwọn rówó tí wọ́n gbà padà. Àmọ́ gbogbo ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà tí irú ìṣẹ̀lẹ̀ yìí tó ń ṣẹlẹ̀ sí, ẹ kì í rí owó yín gbà. Òun ló ṣe ń ṣe mí láàánú. Òun ni mo ṣe ní kí n sọ fún wa pé àwọn ìgbésẹ̀ tẹ́yin náà lè gbé fúnra ara yín láti dáàbò bora yín, láti ṣọ́ra, ó wà. Tẹ́ bá ti débẹ̀, ẹ yẹ̀ wò fínífíní, ẹ fà á, ẹ fà kíní orí yẹn. Ẹ rí títí arábìnrin tẹ́ rí yẹn tí wọ́n ṣò yẹn, ṣe rí pé bó ṣe débẹ̀, nítorí pé ó ti mọ nǹkan tó yẹ kó yẹ̀ wò. Ó nígbà tóun débẹ̀, eléyìí tó lò gangan tó mọ̀ pé òun lò, ó wò ó, ó rí pé ó ní àlàfo, kò yẹ kí kinní yẹn ní àlàfo. Ó wá lọ wò míì tó wà lẹ́gbẹ̀ẹ́, ìyẹn ò ní àlàfo. Ìyẹn ló fún ní ìgboyà pé ẹ̀hẹ́n, ohun tí mo rí bẹ́ẹ̀ ni, jẹ́ ń fà á wò. Ìgbà tó máa fà á, ṣe bẹ́ẹ̀ rí bó ṣe yọ kúrò, ẹ rí bó ṣe túká. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ yẹn. Kì í ṣe tarábìnrin yẹn la kọ́kọ́ ní Amẹ́ríkà tó máa lọ ṣe àyẹ̀wò irú nǹkan bẹ́ẹ̀ lẹ́yìn tí wọ́n ti ṣe lọ́ṣẹ́, tó dẹ̀ máa rí pé bẹ́ẹ̀ ni, ibẹ̀ ló lè ti jàun. So ẹ jọ̀ọ́, mò ń bẹ̀ wá, mò ń rọ̀ wá, nítorí pé kínní ó ti tún di lemọ́lemọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀. Kó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, wọ́n ṣẹ̀ṣẹ̀ máa ṣe é bọ́, dàbí pé gbà kan ó ti lọlẹ̀ díẹ̀, ṣùgbọ́n sìn ó tún ti fẹ́ di lemọ́lemọ́. Ọ̀pọ̀lọpọ̀ ńgbà míì wọ́n á pè, wọ́n á máa sunkún, wọ́n á ní kò sówó míì mọ́ lọ́wọ́ àwọn, owó tó kù náà nìyẹn. Kí lèèyàn wá fẹ́ ṣe? Ẹ́ wọ́n ní ìpẹ́ kí la fẹ́ ṣe fún ọmọ tẹ́kùn pàyà ẹ̀jẹ̀? Ṣé èèyàn lówó kan téèyàn kó síbì kan fúnrú nǹkan bẹ́ẹ̀ yẹn téèyàn fẹ́ máa kó jáde fún wọn ni? Níwọ̀nba àgbà téèyàn bá wá ní, gbogbo ọ̀nà tá a bá mọ̀ àbí tá a bá rí tá a lè máa fi gbà yín nímọ̀ràn láti máa kọ́ yín àbí láti máa là yín lọ́yẹ̀ pé ó dáa, ara àwọn nǹkan tẹ́ ẹ lè ṣe rèé o, òun náà la máa sọ fún yín pé kẹ́ ẹ ṣe. Nígbà táwa ò bá lówó, a ní bullion van, a ní bullion van pamọ́ síbì kankan tá a ti lè lọ kówó jáde fún yín. Àwọn tó sì ní, wọn ní fún yín o, wọn ní fún yín o. Tí wọn bá níṣẹ́ dé tòrutòru tán fẹ́ rán yín, wọn ní fún yín o. Ẹ rántí olóògbé Gbẹ́ngà Adébóyè, ó ní ibi tí wọn bá ti ní jèrè náírà 10, wọn ní ná kọ́ 10 síbẹ̀ o. Ibi tí wọn bá ti ní jèrè náírà 10, wọn ní ná kọ́ 10 síbẹ̀ o. So ẹ máa rántí eléyìí. Ẹ̀yin lẹ ṣiṣẹ́ yín, ẹ̀yin lẹ làágùn, ẹ̀yin lẹ ṣe wàhálà. Nítorí pé kọ́rọ̀ yín má wàá dàbí ẹni tán ní kó ṣe tó, ó lóun ò lè ṣe tó, tó wá ń padà ṣe tó tó tó. Bẹ́ẹ̀ ni, tẹ́ ẹ bá ti dé di ATM machine, ẹ fà á, ẹ mí, ẹ yọjú wò, ẹ jẹ́ kán pè yín ní wèrè, kẹ́ ẹ má padà wá di ẹni tí ó máa ṣe wèrè nígbà tán bá jí owó ẹ̀ tán. Èyí jẹ́ ohun tí mo kàn ní kí n dọ́ra sọ fún wa láṣálẹ́ yìí. Èmi àti ọ̀gbẹ́ni kan àjọ ń takùrọ̀sọ. Ó ní nǹkan kan tó ń bi mí, à ń sọ̀rọ̀ nípa ọkọ̀ ni. Ìgbà tí a wá ń ṣe àlàyé, tí mo wá ń fi àwọn ọkọ̀ hàn, èmi ò sọyé fún, èmi gbé lọ online ni, mo fi hàn, ó fojú ara ẹ̀ rí. Àwa jọ ń ṣàlàyé fúnra wa. Then mo tún ń ṣàlàyé ọ̀rọ̀ yẹn fún brọ́dà mi kan náà lẹ́nu ọjọ́ mẹ́ta pé ìdí nìyẹn ń gbà míì tẹ́ bá dédé péyàn lókè òkun pé kó bá yín ra ọkọ̀, tẹ́ bá sọ fún yín pé ó máa tó iye báyìí àbí báyìí ló jẹ́, tẹ́ bá wá ń jiyàn, tẹ́ ní à mo lè rí lesser than that nílé, ó ṣeé ṣe. Ìdí tó fi ṣeé ṣe ni pé ọ̀pọ̀lọpọ̀ irú àwọn ọkọ̀ bẹ́ẹ̀ tẹ́ bá rí, ó ṣeé ṣe kó jẹ́ ọkọ̀ tán jí lókè òkun.
Mo ní àwọn fọ́nrán kan, tó bá ṣeé ṣe, màá mú wá fún wa láìpẹ́. Ṣùgbọ́n ṣe rí irú ohun tí mò ń ṣe lálẹ́ yìí, irú àwọn nǹkan tí mo fẹ́ máa ṣe lórí YouTube page mi lélẹ́yìí, tí kì í ṣe ọ̀rọ̀ Yorùbá Nation, ṣó ti yé wa? Irú àwọn nǹkan tí mo fẹ́ máa ṣe lórí YouTube page mi lélẹ́yìí. Ṣùgbọ́n torí pé lè bọ́ sí yàjóyàjó lálẹ́ yìí, bẹ́ẹ̀ nìyẹn ṣe pè mí tó sọ fún mi, mo dẹ̀ rí i pé ó jẹ́ information tí mo fẹ́ share pẹ̀lú gbogbo yín, tí kì í ṣe nǹkan pé ó di dandan ìgbà tí n bá tó ráyè lórí YouTube òun ló jẹ́ kí n jáde, tó jẹ́ kí n wá sọ. Ṣùgbọ́n mò ń mú fọ́nrán kan bọ̀ wá fún wa pé àhesọ ọ̀rọ̀ kọ́ o. Tí n bá sọ pé ọ̀pọ̀lọpọ̀ irú ọkọ̀ bẹ́ẹ̀ tán ń tà fún yín ní chipe chipe, tẹ́yìn gan mọ̀ pé à tẹ́ bá fẹ́ rà á lójúlówó, ó yẹ kó tó iye kan, ṣùgbọ́n tán ń tà á tó cheap, wípé ọkọ̀ tán jí gbé lókè òkun, pàápàá jùlọ ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n jí wọn gbé láti Canada, wọ́n ti kó wọn tán ti pọ̀, ó wà nípínlẹ̀ Èkó ní Nàìjíríà. Eléyìí ṣe pé wọ́n ní wọ́n ní o, wọ́n ṣiṣẹ́ ìwádìí débẹ̀ ni. Èèyàn wa mọ́tò lọ síbi iṣẹ́ ní Canada, aláwọ̀ funfun, ó wa mọ́tò lọ síbi iṣẹ́, ó ti ibi iṣẹ́ dé, ó park ọkọ̀ ẹ̀ síwájú ilé ẹ̀, ó wọlé, ó lọ sùn. Ó dẹ̀ jí láàárọ̀, wájú tàbí tó park ọkọ̀ sí, ó sì wà nígbàyà, kò rọ́kọ̀ mọ́. Ó sì lọ wo kámẹ́rà ẹ̀, ó sì rí bí àwọn tán gbé ọkọ̀ ẹ̀ bí wọ́n ṣe gbé e lóru mọ́jú. Ìgbà tí àwọn tó ń wádìí, ìgbà tí wọ́n wa ọkọ̀ yẹn, wọ́n wa ọkọ̀ yẹn dé Èkó, wọ́n bá ọkọ̀ yẹn lórí parking lot dealer tó ń ta mọ́tò. Ọkọ̀ tí wọ́n jí ní Canada, wọ́n wá dé Èkó, wọ́n bá lórí parking lot dealer tó ń ta mọ́tò. Irú àwọn fọ́nrán yìí, màá mú wọn wá, màá fi hàn wá lórí YouTube. Nígbà tákòókò bá tó, màá máa announce fún wa. Ṣùgbọ́n ti tàṣálẹ̀ yìí, mo kàn ní láti sáré ṣe eléyìí láti pe àkíyèsí gbogbo wa sílẹ̀ ni. Àwa oníkálukú wa, àwa la jèrè iṣẹ́ ọwọ́ wa o. Gbogbo iṣẹ́ tá a fọwọ́ wa ṣe láàárọ̀, ẹni ẹlẹ́ni ò ní wá kéré ẹ̀ mọ́ wa lọ́wọ́. Àwa la máa kéré iṣẹ́ wa. Gbogbo iṣẹ́ òógùn ojú wa, àwa ló yẹ ká jèrè ẹ̀, kò í ṣe ẹnikẹ́ni. So fún díẹ̀ yìí, mò ń bẹ̀ wá, mò ń rọ̀ wá, ẹ jọ̀ọ́, ìwọ̀nba àkókò kékeré àbí nǹkan kékeré tá a ní láti ṣe láti dáàbò bora wa, ẹ jẹ́ ká ṣe. Ẹ má jẹ́ ká wojú ẹni tí ó fi wá ṣe ẹ pé ó ń ṣe bí ara oko, ń di ATM, ó ń fa kínní. Ẹ má gbogbo àwọn yẹn, ẹ má ràn wọ́n ṣẹ́. Ó lè já wọn gan ló ṣe nǹkan síbẹ̀ tí wọ́n ń retí pé kí gbogbo yín kẹ́ wá ṣe kínni, owó tẹ́ ẹ ti làágùn, tẹ́ ẹ ti fọjú àárọ̀ yín ṣe, kẹ́ wá máa kí káàdì bọ̀bẹ̀ káwọn lè tètè kán máa kó láì gbé láì sọ. Ọlọ́run ní jẹ́ abọ́ sọ́wọ́ o. Olè ara, olè ẹ̀mí kò ní jẹ́ ẹnikẹ́ni nínú wa láṣẹ Èdùmàrè. Agbénidá ò ní gbé wa dá o. Títí dìgbà tá a bá tún pàdé, èmi ọmọ yín, àbúrò yín, Mike Ọlá Ìfágúgù, mò ń dágbére fún wa pé ó dàbọ̀. Ẹ ṣé.
Àràbà TV, ojú wa tó lé, ojú.